So ẹ jẹ́ ká kọ́ jókòó, ká bára wa sọ tí ó jẹ́ òtítọ́ òdodo ọ̀rọ̀ pé how do we get power? And kò sẹ́nì kankan tó máa fún ẹ power. Wọ́n ń jagbà ni. Tó bá ti tí mo bá mọ ilé ẹ ní ìsìn tí mo mọ̀ pé ajá ló fi sọ́lé, ó lè ní nǹkan tí màá ṣe sí ajá yẹn, tájá yẹn á kú kí n tó wá bá ẹ. Tí bá mọ̀ pé ìbọn ló ní, mo lè mú bọ́ǹbù dání. Bẹ́ẹ̀ tí wọn náà bá ti mọ̀ pé ìbọn ló ní lọ́wọ́ o, bọ̀bọ́ yìí ní bọ́ǹbù, wàá ṣọ́ra pẹ̀lú mi. A ní nǹkan kan, ẹyẹ jánu kiri. So ẹ jẹ́ ká kọ́ fọgbọ́n ṣe. Àdébí lójijì, àdélé kúrò ń bí lójijì. Ọjọ́ kan kọ́ la débì. Nǹkan tó dẹ̀ bàjẹ́ láàrin wákàtí kan, ilé tó bá wó inú ilé, ilé bó ti wù kó tóbi tó, wọ́n lè ba ilé yẹn jẹ́ within one hour. Tó o bá fẹ́ túnṣe, ó lè take you one year. You are now telling me pé ẹ ṣe bí ọjọ́ kan, ọjọ́ kan náà wo, àárọ̀ ọjọ́ kan ni màá kọ́. Kò possible. Nǹkan tá a fẹ́ ṣe yìí, a gbọ́dọ̀ mọ̀ pé long distance race ni. So àwọn tó ń sọ pé ọ̀nà àbáyọ, ẹ jẹ́ ká kọ́ mọ̀ pé ọ̀nà àbáyọ ni pé báwo la ṣe fẹ́ padà sẹ́sẹ̀ àárọ̀ tá a gba autonomy wa. Tá a bá débẹ̀, àwa lè máa ro nǹkan míì. Àwọn kan sọ pé bóyá kán lọ tún constitution ṣe. Mo láwọn ló fẹ́ tún ṣe. Mo wà lórí ọ̀pẹ, mò ń dẹ́mu, mò ń mẹ́mu, inú mi ń dùn. Ẹ wá sọ fún mi pé kí n máa fún ẹni tó gbé mọ́tò dání, bulldozer tó lóun fẹ́ wú ọ̀pẹ, kí n máa fún lépo, epo tí ó fi wú ọ̀pẹ tí mò ń mẹ́mu lórí ẹ̀ nígbà mi ò ya wèrè. So àwọn tẹ́ ẹni kọ́ amend the constitution, àwọn tó ń benefit inú ẹ̀ lẹ sọ fún. Constitution tó gbé wọn wọlé nìyẹn, igi tó gùn lókè nìyẹn. Tó bá náà fẹ́ gé wọn á kúrò lókè, wọn ń bọ̀ nílẹ̀ nìyẹn. Ṣé wọ́n á gbà? No. Bẹ́tẹ̀ bá ṣèkí tébù dáadáa, tán rí i pé àwọn eléyìí wọ́n lè wó igi ọ̀pẹ yìí o, wọ́n á pè yín pé ọlọ́gbẹ́ni, kí ló fẹ́? Tán bá wá pè ẹ́, ìwọ ló wá mọ̀ nǹkan tó wàá sọ fún wọn. Èmi náà fẹ́ múnú ọ̀wẹ́ omi tẹ́ ń mú lókè yẹn, èmi náà fẹ́ múnú ẹ̀. Wọ́n á bá wá bọ̀ náà ṣe dókè. No, mi ò fẹ́. Ọ̀pẹ yìí ń dá wà láàmú ládùúgbò. Máa wo àwa bẹ̀, dákun máa wo níwò tí máa fi fẹ̀yìn sọlẹ̀ tí máa yọké. Ìyẹn ló kù nǹkan tá a máa ṣe nìyẹn bẹ́ẹ̀.
Tí n bá fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ mi ìfẹ́ sọ̀rọ̀ náà.
Anyway. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo ń sọ?
À ń gbọ́.
Àgbọ́yé, ó ń yé mi yékéyéké, àgbọ́yé.
So ṣé answer mi ṣó yé yín?
Àgbọ́yé bàbá, ó yé mi yékéyéké.
Ẹ má wulẹ̀ dára yín láàmú. Ẹ jẹ́ ká mọ̀ pé ibi tá a wà yìí, orí ẹlẹgẹ́ la wà. Agídí ò ràn. Ẹ kẹ́ ẹ sọ pé bóyá you are going to negotiate, bóyá ẹ fẹ́, bóyá ẹ kọ̀ ẹ, even àwọn tó ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí ní Gaza, wọ́n sì ní window ibi tó ti ń negotiate. Àwọn tó ń jà Russia pẹ̀lú àwọn wo náà ń jà, wọ́n sì ní ibi tó ti ń pàdé tó ti ń negotiate. Kẹ́ wá sọ pé ẹ Russia gbọ́dọ̀ kúrò, tí ò bá ti kúrò mi ò gbà. Ẹ lọ lé wọn. So ọgbọ́n ni kíní ìgbà gbogbo ala máa jókòó. Ohun tó ń dùn mí ni pé bó ṣe pẹ́ wa tó yìí, kó tó di pé a mọ̀ pé àwọn tá à ń bá fà, expert in predatory politics ni wọ́n. Àwa ò understand politics. Let's start from there. Yorùbá ò understand politics, ká máa sọ governance. Right? So a kò jókòó, a pera wa, a jókòó. Politics táwọn people yìí ń play, tẹ́ ẹ bá play style wọn, ẹ lè wọlé o. But a dúpẹ́, ẹnìkan ti wọlé, right? Ó kù bá ṣe sọ fún un pé ọlọ́gbẹ̀ẹ́ ni ọ̀nà táwọn people yóò mú ẹ gbà, ọ̀nà bí wọ́n ṣe ní kúrò lórí ọ̀pẹ tán ti ń mẹ́mu yìí ni o.
Àwa tó kù nsàlẹ̀, ebi dẹ̀ ń pa wá. Kí ni ká ṣe? Thank you.
Ẹ ṣeun bàbá, ọ̀rọ̀ yín yé mi yékéyéké, nítorí pé Yorùbá ọgbọ́n ni Yorùbá máa fi ń sọ̀rọ̀. Yorùbá sì ní ọlọ́gbọ́n lóye, ọ̀mọ̀ràn àmàmà tọ́. Olódùmarè ọba tó ní kádàrá, ọba tí kẹ́ẹ̀dá, ọba tí na ẹ̀dá, yóò fún wa ní ìmọ̀ àti ọgbọ́n àti òye tí irú tí gbogbo bá ṣe ṣe tí yóò fi bọ́ yóò ṣe wáyé. Ẹ jẹ́ tí wọ́n á bí ìyẹn ti yéké àgbọ́yé láàárín òun. Wọ́n ní bàbá kù ń lé àsọfara olé àsọfara oko. N tá a fẹ́ ṣe àmọ̀ pé n tó jẹ́ wípé ó ní kìmí, ó kì í nú, ó kì í lẹ́yìn, ó tún kì í ta ni. Àmọ́ bàbá gbá wèrè lójú, á sọ fọ́mọ ẹ̀ á tó gbà. Àwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn wa, tí wọ́n jẹ́ àwọn ìyá wa, ìyá aláta, ìyá onítòmátò, ìyá elélùbọ́, ọ̀nà wo là á gbà jẹ́ kí wọ́n ó mọ̀? Torí pé n tẹ́ fẹ́ ká ṣe yìí, ó lè padà wá lìdí sí ní tá a máa sọ wípé ǹjẹ́ ìwọ fọwọ́ sí i, ǹjẹ́ èmi fọwọ́ sí i, ǹjẹ́ ẹ̀yin fọwọ́ sí i, ǹjẹ́ ẹ̀yin ò fọwọ́ sí bí? Torí mo rántí nígbà kan, nígbà tá a bẹ̀rẹ̀ sí ní pariwo, ìyá kan sọ nǹkan gbólóhùn kan, ó ní tá a bá kúrò ń sìn ín, ó ní ṣe bí àwọn Haúsá yìí ni wọ́n ń gbé tòmátò wá fáwọn, ó níbo láti máa rí tòmátò rà. Fídíò ọ̀hún mo fẹ́ play ẹ̀ tó rọ̀ṣù 6, mo wá rẹ́rìn-ín.
Ìbànújẹ́ ló yẹ kírú èdè bẹ́ẹ̀ yẹn kó jẹ́ fún ọmọ Yorùbá. Àkìlà bá débẹ̀. Àìnílẹ̀ ni àbá ìléèyàn.
Àwọn àmọ́ ní.
Kí la bá débi pé ó dìgbà tó bá mú tòmátò wá láti ilẹ̀ Haúsá ká tó jẹun?
Ibi tó dé gan nísìnyí ní bàbá.
Ẹ̀rí, mo sọ kíní kan lẹ́yìn síwájú, mo ní predatory politics, but ó dùn mí pé mi mọ bí mo ṣe fẹ́ tú dáadáa ní Yorùbá. Mo fẹ́ kẹ́ ẹ wo ìtumọ̀ predatory politics. Predatory politics ni pé wọ́n á kọ́ kéjì ẹ, wọ́n á kọ́ kéjì ẹ yẹn, wọ́n lè fún ẹ ní ọ̀gẹ̀dẹ̀ pé kó o gbà, inú ẹ̀ á dùn. Tó bá ti wọnú ilé, tó wọ́n wá kéjì ẹ, tó bá ti kéjì ẹ, tó mọ̀ pé kò sí nǹkan tó lè ṣe. Àwọn níjọ́ tó máa ń rántí àti wá fún ẹ ní búrẹ́dì ni. Nǹkan tó ń ṣe fún yín nìyẹn. Wọ́n gba education lọ́wọ́ yín.
Without the intervention of a crowd of
Pé irú education tẹ́ fẹ́ nìyí. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn kan wà tí mo ń rí lórí kínní tí mo mọ̀ pé wọ́n mọ̀ tún mọ̀ modern school. Kò sí modern school lókè ọ̀yà. Bẹ́ẹ̀ tí n tó pé Awólọ́wọ̀ nìyẹn. Awólọ́wọ̀ mọ̀ pé bó ṣe yẹ kí education òun ó lọ lélẹ̀. Wọ́n ní commercial school tó ti ń kọ́ typing, torí nǹkan tó fẹ́ nìyẹn. Education tí Awólọ́wọ̀ fi kalẹ̀, ó nítumọ̀. Ẹ̀kọ́ ni á kọ́ ẹ ní nǹkan tó yẹ kó o ṣe. Agric wa ó nítumọ̀. Kọ́lápọ̀ Ìṣọ̀lá nìbàdàn, màá ọmú màá kí ló ń pè náà, ọmú màálù náà ń kó síbẹ̀ tí wọ́n lọ ń fún wọn á kó síbẹ̀. Wọn á lè ṣe gbogbo yẹn mọ́ torí pé wọ́n gba gbogbo ẹ̀, wọ́n wá kéjì wa. Ó yẹ kọ́mọ Yorùbá ó sunkún tó bá sọ pé kò sí nǹkan tó máa jẹ, àfi tó bá kó ráìsì wá láti ibì kan, tó bá kó kinní kan wá. Kí ni ìtumọ̀ ẹ̀? Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, ìjọ kérésì nìkan náà ń jẹ ráìsì ńlé wa nígbà mo wà kékeré. Kò dẹ̀ ní má dàgbà, kò ní má paasi. Níta bá nínà láàjẹ kọ́lọ́fọ̀rún kéya mi, ìyá mi ò ní níta nílà fọmọ ẹni, ọmọ àlè ní ọgbà téńténí. Ntọ́ o bá nínà wá bọ́ ọmọ ẹ̀. Tó ń bá sọ pé wọn kó ata wá, wọn kó kinní kan wá yìí sókè ṣáà nílẹ̀ ni àbá àlọ́mọ tó lè dáko. So ẹ má jẹ́ kẹ́ni kan bẹ́, ẹ má fi ìyẹn ṣe bẹ̀rù fún anybody, right? Tó bá máa kó anything and what nǹkan tá à ń sọ yìí gan pàápàá fún àǹfààní gbogbo wa ni o. Ẹ̀yin tẹ́ ń kó ata wá bí ó ní ẹ wá bùn wa náà, ṣe bẹ́ẹ̀ wá ta ni. So tá a bá rà lọ́wọ́ ẹ, ó ní nǹkan tí wọn náà nílò láti rà lọ́wọ́ wa. So eléyìí ò tiẹ̀ dìjà. Tá a bá lè ṣe ata, kí ni nǹkan mìíràn tá a lè ṣe táwa náà tà?
Ẹ tẹ̀ fún wa láǹfààní àti lè jókòó. Ẹ ẹ̀gbọ́n mi kan wà lórí kinní tí mo rò pé ó ń gbọ́ mi báyìí. Tí mo bá fẹ́ ṣe lálejò nínú ilé mi, ọmọ Ìbàdàn lèmi, tí n bá fún ní láfún, ó lè rò pé mo fìyà jẹun ni, torí yán náà ń jẹ nílùú wọn. Meanwhile, èmi fẹ́ tẹ́ lọ́rùn ni, mo fẹ́ kó mọ̀ pé ọ̀rẹ́ mi pàtàkì ti dé o, ẹ bá mi ṣe ọkà láǹpẹ́ o, kò ń ṣe àmàlà, ẹ bá mi roka fún, torí pé mo fẹ́ ṣe ní àlejò. So what I'm saying is this: ṣe rí nǹkan tó ní, a sọ pé dandan kí Yorùbá máa lọ. Èmi ò sínú pé kí Yorùbá máa lọ, at least not now, torí mo believe pé bẹ́ẹ̀ lẹ́ẹ̀fẹ́ lọ, kò síbi tẹ́ ń lọ. Má gbàgbé mo ti sọ o, there is politics, there is governance, there is power. Ọgbọ́n ló control gbogbo ẹ̀, but mẹ́ta yẹn á sí. Àwọn people yìí, wọ́n mọ politics jù wá lọ, wọ́n understand, àwa understand governance díẹ̀, but a ní power. So until tá a bá ní power lẹ́tọ́ lè máa gàrú pé nǹkan tí mo fẹ́ lélẹ̀, kò sí nǹkan kan tẹ́ fẹ́ tẹ́ lè rí. Àwọn tó wà lókè òkun, USA, Russia, America, gbogbo wọn, Britain, France, níjọ́ tẹ́ ẹ bá gbé agbára tó kọjá kí ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dán wò, wọ́n á gbónítọ̀ ń gbé within 7 days. So nǹkan tá a máa kọ́ ṣe lákọ̀ọ́kọ́ ni pé ẹja padà. Nígbà tá a gba independence, regional system la ní. Nígbà tó yìnbọn ń lọ, ẹ jẹ́ ká padà sórí regional system. Àwọn sójà ló dé, wọ́n dẹ̀ lò ó, wọ́n fi gba agbára lọ́wọ́ gbogbo wa. Èmi ò rí, mo ti ń rìn, mi ò tí ì rí ibi tó ti di pé local government is part of federal. I have not seen one. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, sà.
Ìbéèrè mi tí mo tún fẹ́ bi bàbá wa léèrè báyìí, òun náà ni wípé, ìbéèrè mi ní, bàbá, ìran Yorùbá, mo ní a sọ fún yàn pé a fẹ́ gbá ojú ẹ̀ka tó gbá Yorùbá ò déédéé gbá yàn lójú. Àwọn ìyá wa, mo wá fi àpẹẹrẹ àwọn ìyá wa kan, mo fi ṣe àpèjúwe pé tá a bá ní ká máa lọ báyìí, níbo láti máa ráta jẹ? Àwa kọ́ la láta. Ọ̀nà wo la lè gbà reach out, la lè gbà kan àwọn wọ̀nyí lára? Ọ̀nà wo la lè gbà sọ fún wọn wípé n tá a fẹ́ ṣe yìí láti lè fi ràn yín lọ́wọ́ náà ni láti jẹ́ kẹ́ ẹ bọ́nu wàhálà? Ọ̀nà wo la lè gbà? Torí pé tá a bá wò ó, ká sọ wípé 70% àwọn tó yẹ ká sọ̀rọ̀ fún gan wọn àti ìgbọ́ ká pè bẹ́ẹ̀. Ọ̀nà wo la wá lè gbà láti lè communicate pẹ̀lú wọn?
Ṣẹ́rí nǹkan tó wà nílẹ̀ yìí, gbogbo ala máa dá sí i. Everybody, ìyá aláta, ìyá onírú, ìyá oníyọ̀, perm sec, ambassador, doctor, lawyer, iṣẹ́ gbogbo wa ni. Ṣùgbọ́n ẹ dákun o, wọ́n ń sọ fún wèrè kan tó gbá ojú ẹ̀, ẹ má sọ fún wèrè tẹ́ bá fẹ́ gbá ojú ẹ̀ o. Àwọn tẹ́ ẹ jọ fẹ́ ṣe yẹn ńlẹ́jọ ṣe o. Bẹ́ẹ̀ bá rò pé wèrè ni, òun náà ó múra tiẹ̀ sílẹ̀ o. Now, kí ni káfí yẹn ṣe bí àwàdà, but ó já ó jọ eré ni, kì í ṣeré o. Àwa la máa pe ara wa. One, okùn òní gùngùngùn kó má níbi tó ti bẹ̀rẹ̀. Ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan, lágboolé kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká lọ bi everybody. Ìyẹn ní olóyìnbó ń pè ní referendum. Oṣù 7 àbí 8 péré ni Macpherson fi ṣe ní 1949/1950. Macpherson lọ sí every village ní Nàìjíríà, ó bi wọ́n léèrè, kí lẹ́yìn fẹ́ kó wà ní constitution yín, báwo lẹ ṣe fẹ́ ṣe? Ìgbà tó kò village, Wọ́n lọ sí what they call district headquarters nígbà yẹn, what I can liken to local government headquarters now. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n lọ sí regional headquarters. Àwọn tí ó lọ Kaduna lọ Kaduna, àwọn tí ó lọ sẹ́nugu lọ sẹ́nugu, àwọn tó máa wá síbàdàn wá síbàdàn. Lẹ́yìn ìgbà yẹn làwọn mẹ́tẹ̀ẹ̀ta wá pàdé nìbàdàn, January 1950 in the final ìpàdé yẹn. That final ìpàdé náà ti sọ pé à ń wá autonomy. Àwọn nǹkan wà tí tó dìjà tí wọ́n rí yanjú o. Tẹ́ bá ní kí n ṣí ká wò, máa sọ fún yín. Àtìgbà yẹn ni wọ́n ti ń sọ̀rọ̀ Èkó, gedegbe lèkó wà. Àwọn Awólọ́wọ̀ ń sọ pé party Western Region láti ìgbà yẹn ní Èkó. Àwọn North ní no. Britain dẹ̀ support wọn pé no. Ara tó da controversy 1950 nìbàdàn sílẹ̀ nìyẹn. Number two tó da controversy ẹ̀ lẹ̀ ni pé, ẹ jẹ́ n sọ bíi mẹ́ta. Number two tó da sílẹ̀ ni pé, níbo ni what they call Kwara today, níbo ló wà? Ṣé north ni àbí west? Àwọn Awólọ́wọ̀ ń sọ pé tó ò bá rí nǹkan míì ṣe, kì í ṣe north, pé central west or something náà, pé Haúsá nínú pé north ni. Ara nǹkan tó dájà nìyẹn. Now, Haúsá sọ pé dandan, àwọn gbọ́dọ̀ ní minimum 50% in the legislative house. South sọ pé no, àwọn ò gbà. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ ìwọ̀n ò rí yanjú. Wọ́n ní wọ́n á pè wọ́n sí London kan lọ tún sọ. Bẹ́ẹ̀ gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yẹn pátá, kò sí kankan tá a rí borí ń bẹ̀. So a wá pera wa now, word by word. Wọ́ọ̀dù titi yín ládùúgbò yín, kí lẹ fẹ́? Just like Macpherson did 1950. So ẹ̀yin tẹ́ ẹ wà ní, let me say, Ìkọ̀lé Èkìtì, mi mọ̀ bí geography gbogbo bẹ̀yẹn ṣe rí o. Tẹ́ ẹ bá ní north lẹ fẹ́ bá lọ, is okay. Àwọn tó wà ní Olúyọ̀lé nìbàdàn, tó bá ní Ògùn làwọn fẹ́ bá lọ, is okay. Nǹkan tó fẹ́ nìyẹn. Àwa ṣe ward, something like a referendum like that. Lẹ́yìn ward, a pè àwọn professionals tó wà nílùú yẹn, nílùú kọ̀ọ̀kan. Kò sí ìlú tí ò ní Ìjẹ̀ṣà Progressive Union, Abẹ́òkúta kìíní kan union, Ìbàdàn Central. Àwọn ti ẹ̀pọ̀ débi pé wọ́n láti pé bíi 30, wọ́n wá ní Central Council. So à á pè àwọn yẹn. Ẹ̀yin tẹ́ wá láti Mọ̀dákẹ́kẹ́, ṣé ẹ fẹ́ bá Ọ̀ṣun lọ, àbẹ́ fẹ́ bá Oǹdó lọ, àbẹ́ fẹ́ bá Èkìtì, whatever. So the town union, à á pè wọ́n, àwọn market women, àwọn bricklayers association. Luckily fún South West, all these people ló ní association wọn. A wá pè àwọn associations wọn wọ̀nyí pé ẹ̀yin aláta tó wà nìbàdàn, kí lẹ fẹ́ gangan? Ẹ̀yin ẹlẹ́ran tó wà ní Abẹ́òkúta, kí lẹ fẹ́? Ẹ̀yin tẹ́ ń gun ọ̀kadà tó wà lóṣogbo, kí lẹ fẹ́? So we first of all register these associations. A wá hold meeting pẹ̀lú wọn. Iṣẹ́ gidi ni. A wá pínra wa. Ẹ̀yin tẹ́ lọ bá Èkìtì sọ̀rọ̀, ẹ̀yin ẹ lọ bá Ìbàdàn sọ̀rọ̀, ẹ̀yin ẹ lọ bá Jẹ̀bú sọ̀rọ̀, kí lẹ fẹ́ gangan? Are you even sure pé Yorùbá fẹ́ lọ? Tó bá dà á lẹ́ẹ̀kan ní kan tó sọ, are you sure pé Yorùbá ń fẹ́ referendum, wọ́n ń fẹ́ regional autonomy? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. But a ti mọ̀ lọ́kàn ara wa pé n ta fẹ́ bí wọ́n ni pé, ṣé Yorùbá ni ẹ? Ṣé òun fẹ́ regional autonomy? Tó bá ní yes, fine. Tó bá ní no, fine. Àwọn kan máa sọ pé no torí wọn ò mọ̀, ẹ̀rù ń bà wọ́n, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan. Tẹ́ ẹ báyìí sọ pé ẹ lọ, ẹ ń wá autonomy, tán bá fún yín ní màálù mọ́, ebi apá nonsense yín lára. Nítorí máa sọ fún wọn nìyẹn. Ebi wọn ò dẹ̀ fẹ́ kébi pa wọ́n, wọn á ní no.
So àwa la wá máa mú bá a ṣe máa bá wọn sọ̀rọ̀, tá a enlighten wọn. Iṣẹ́ ẹ̀yin media nìyẹn. Ọ bóyá kí n correct ara mi, iṣẹ́ àwa media nìyẹn láti rí i pé a bá àwọn èèyàn sọ̀rọ̀. Kí ni àǹfààní tó wà nínú regional autonomy? Kí lewu tó wà ńbẹ̀? Àwọn tó ń wò mí, àwọn tó ń gbọ́ mi, wọ́n á ti máa rò lọ́kàn ara wọn pé, à, tá a bá sọ bẹ́ẹ̀, ṣé wọ́n á gbà? Ṣé àwọn wo máa gbà? Bàbá kan ló bí wa, mi sọ pé no, pé tá à ń ṣọmọ ìyá bá tẹ̀ jọmọ ìyá kan pàápàá, gbogbo kò kọ̀pọ̀tì ká sùn sínú yàrá kan náà. So ibi tá a ti máa bẹ̀rẹ̀ ni pé à wá àwọn tó lè coordinate, tó lè organize àwọn associations wọ̀nyí from world level. Ẹ̀yin bricklayer tó wà ní Ìpòtì Èkìtì, kí lẹ̀ ń fẹ́ gan? Tó bá náà fẹ́ bá Kwara lọ, ìsókè. Gbogbo àwọn tó wà nìbàdàn láwọn ò fẹ́ wà lọ́yọ̀ọ́, àwọn fẹ́ join Ẹdó ni, kí ló ràn pẹ̀lú ẹ̀?